I will stay, I will be on your neck. Mi ní fi ẹ́ lẹ̀. Mama physical kò ń ṣe pé mo máa, èmi ò ń jà kiri o, mi jà rí o, mi ń gbáyàn létí rí, èmi ò ń jà. Torí ẹ tẹ bá ti ń bú àwọn èèyàn, ẹ máa bú wọn o. Tó bá bú èmi ìjọ tí máa fẹ́ tó bá bú mi, tó bá wá ṣe ṣó fún mi, máa wá, máa bọ́ta, máa dúró tiẹ̀, máa dẹ̀ kọ déètì ọjọ́ yẹn sílẹ̀, máa ti mẹ̀sì ẹ jù. Ọlọ́run gbọ́, èmi máa dúró tì ẹ ní gbogbo ìtàn sọ pé wá gbé mi lọ court, ẹ wá tí wọ́n mi wá sùn mí yẹn, torí pé ẹ tí ìríyàn bá ṣe ni. Ọlọ́run gbọ́, torí ẹ ríyàn bá ṣe ni, torí ẹ ríyàn bá ṣe lẹ́ṣẹ̀ ń ṣe gbogbo òṣìṣẹ́ ń ṣe, ẹ ríyàn bá ṣe. Tó bá dánrú ẹ wò, mi ní fi ẹ́ lẹ̀. Ó gbọ́, mi ní fi ẹ́ lẹ̀. Lóbìnrin lọ́rùn tó mọ̀ mi, àwọn kan máa wò mí tó mọ̀ mí dáadáa. Mi ní fi ẹ́ lẹ̀. Kò sẹ́ni tó máa ní kí n fi ẹ́ lẹ̀, torí tí mi bá ṣe nǹkan tó wù mí, mi ní sùn. So mi ní fi ẹ́ lẹ̀, mi dẹ̀ níbẹ̀ jà, mi dẹ̀ ní fi ẹ́ lẹ̀. Wọ́n á fi iṣẹ́ mi lẹ̀. Ọmọ kó wọ lọ́kọ, èmi lọ́kọ ńlẹ̀, máa jẹ́ kọ́kọ́ mi lọ máa ṣiṣẹ́, èmi á fi iṣẹ́ tèmi lẹ̀, máa wá jókòó sí ẹ lọ́rùn, máa resign, máa jókòó sí ẹ lọ́rùn. Mi ní fi ẹ́ lẹ̀, mi ní jọ ṣiṣẹ́, àníjọ ṣiṣẹ́ mọ́ nílùú òyìnbó yìí. So gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, tẹ̀ ń bú àwọn èèyàn, tẹ̀ ń bully, tó ń bully ọmọ àwọn èèyàn, ibi tó wá wà nínú profession tó ń ṣe, nínú care job tó ń ṣe, níbi tó wà nínú Manchester City, níbi tó wà nínú Manchester, wàá ṣàlàyé. Kò síbi tí mi mọ Manchester o. Ah, ọmọ mẹ́ta ni mo bí sínú Manchester, ọmọ mẹ́ta, three children ni mo ní sínú Manchester, mẹ́ta lọmọ tí mo bí sínú Manchester. Ẹ kàn dúró sí lóyìnbó, ẹ máa sọ̀rọ̀ fatafata, ẹ máa bú àwọn èèyàn, wàá máa bully àwọn èèyàn. Ṣé nǹkan tó ń ṣe yẹn, ó jókòó, ò rí pé òun bully woman yẹn? Ó jókòó, ó wá sọ pé Wùnmí o agbọ̀run lọ, because àwọn kan ti ń wù ẹ́. Ó wá sọ pé wàá gbọ̀run lọ, wàá lọ báyà, wàá lọ bá Mohbad, ó gbọ́dọ̀ gbọ̀run lọ, kó gbọ́dọ̀ fàyè sílẹ̀. Is that part of kí nìkan tó ń ṣe? And you said you care for people, and you as a carer, you are a care assistant, you are a care assistant. The only thing ni pé tí ó kọ yàtọ̀ láàrin nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹni yóò ṣe family mi, because they will have to know the relationship between me and that person or else, because o ò lè lóun o ń ṣe justice for Mohbad, o wá sọ pé ìyàwó ẹ̀ gbọ́dọ̀ kú. Ah, ó wá ní ìyàwó àfi kó kú, kó gbọ̀run lọ, kó gbọ̀run lọ. Yẹn kó má bú mi o, ọmọ yẹn bú o. Tí mo bá tí o tó bá wá ṣe ṣó fún mi o, ṣe mọ̀ pé mi ò tí ì ṣe ṣó fún ẹ, mi ì ṣe ṣó fún ẹ rárá o. Tó dẹ̀ ló ṣe ní tí mi dárúkọ ẹ o, mi ṣe ṣó fún ẹ o. Torí ẹ máa wàá jókòó sórí social media, wàá máa dárúkọ lé, wàá máa dárúkọ lé, wàá máa bú wọn. Ẹ wo bẹ́sẹ̀ wọn ṣe rí, ẹ wo bí ẹsẹ̀ wọn ṣe rí, báwo ni wọ́n gan ṣe rí, ṣé wọ́n wúlò ni? Wàá máa sọ pé ẹ rí okó nìkan ló mọ̀dó. Irú obìnrin wo ló yàngì at the age of 40 something tí ó máa sọ pé ọdún 8 ọkùnrin ti fọwọ́ kàn wọ́n? Gbogbo èèyàn tẹ́ ẹ̀ ń gbé síta yẹn, tí ò ti sọkùnrin tó ń appreciate ẹ, tí ò sọkùnrin tó ń pè ẹ́, you are a failure. You are a failure as a woman. You are a failure. If you can sit down as obìnrin tí o múra báyìí, tí o séyàn kankan tó ń pè ẹ́, tí o séyàn kankan tó ń fọwọ́ pa ẹ́ lára, you are a failure. O ti fail as a mother pàápàá. You are a failure. You are a failure. O jókòó, o mú ìyá oníyà tọmọ ẹ̀ kú, o wá o ń sọ oríṣiríṣi fún. Ṣé o ṣépè fọmọ ẹ̀ ni? Ṣé o ṣépè fọmọ ẹ̀? Àbúrò bàbá ẹ̀ ṣe bẹ̀. Owó kọ́ ló sọ, ó sọ lórí platform ẹ̀, ó nígbà àdúrà o, tó bá lọ lóyìnbó kò ní mú kankan bọ̀ o. Kí ló ṣe fún ẹ? Kí ló ṣe fún ẹ? Àwa tá à ń ṣe ọ̀rọ̀, tá à ń support Wùnmí, kò sí ètò mi ì tí níbi tí wọ́n ti ń ṣépè fún Mr. Lọ́ba, torí èmi go ò bú wọn, àbí mo ti bú wọn ni? Àbí mi ni mo ní a lot against Mr. Lọ́ba, wọn ò lè gbé mi lọ court. Ṣé kò yẹ ẹ̀sìn? Wọn ò lè win mi. Mo decide láti follow òótọ́ ni, mi ì lè máa follow irọ́. Ṣé kò yẹ ẹ̀sìn? Mi ò decide láti follow òótọ́ ni. Gbogbo ariwo tó ń pa lórí social media yẹn, ah, ṣé ajé mi ló ń bully lẹ́nìí báyìí? Tó bá máa tó ibi tó ti ń ṣe show yẹn lọ́lọ́pàá ti máa kanlẹ̀kùn. Ọlọ́run gbọ́, ibi tí ó ti ń ṣe show yẹn lọ́lọ́pàá máa ti kanlẹ̀kùn ẹ, because tẹ bá ń bully àwọn èèyàn tí ò mọ right wọn, tó bá pẹ́ mi gan ni mo wà Nàìjíríà tó ń bully, wàhálà ò ní bully mi gbé, because gbogbo ẹ̀ náà ló ní law wà. Àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe tó ọmọ yín bẹ̀, Iṣẹ́ tó ń ṣe iṣẹ́ care job lásán lásán. Ó wá jókòó sórí social media, ó ń bú àwọn èèyàn, ó ń bú àwọn èèyàn, ó ń bú àwọn èèyàn, ó ń ṣépè, ó ń bú àwọn èèyàn, ó ń bú ọmọ kékeré, ó ń bú àgbà, ọmọ kókó, wàá ṣépè ṣépè, wàá wá sọ pé òun sọ̀rọ̀. Àwọn kan wù ẹ́, ó wá ń sọ pé ó tún rẹ́rìn-ín. Nǹkan tó wà náà èmi ni pé òun bully, inú ẹ̀ ń dùn. Òun bully àwọn èèyàn, inú ẹ̀ ń dùn. Ẹjọ́ ṣé ìgbà tí Dr. T tó gbọ̀nà Island lọ, tó lọ sọ́dọ̀ eléyìí tó ń bú àwọn èèyàn Island yẹn bẹ̀, tó ń bully Island bẹ̀, tó lòun ṣe show, ẹjọ́ ṣé yẹn ò sit up? Ṣé kò sit up? Ṣé kò sit up? Bẹ́ẹ̀ lèmi àti ẹ̀ náà ṣe máa ṣe. Ọlọ́run bá ṣe máa ṣe nìyẹn. Thank God pé mi àwa alára ọ̀dà ara wa lájọ wà, kò sí nǹkan kan, because o ò lè jókòó káwọn èèyàn máa sọ fún ẹ pé nǹkan tó ń ṣe ò dáa. What are you doing? You're fighting for justice for Mohbad and you want ìyàwó Mohbad kó kú, you want bàbá Mohbad kó kú, ìyá Mohbad kó kú, ìyàwó Mohbad kó kú, ọmọ Mohbad kó kú. Ó dẹ̀ ló ń jà fún justice. Ṣé family wọn ni ẹ ni? Ṣé family wọn ni ẹ? Ṣé family wọn ni ẹ? Ẹbí wọn ni ẹ? Nígbà tí wọ́n kó gbogbo àwọn ọmọ ìyá tiẹ̀ tó kó wọn lọlé babaláwo pé kó bá wọn pa ẹ́, kó bá wọn pa wọn, àwọn wo ló wá ṣe àwọn wo ló wá ṣe ṣòro fún ẹ tọ́ náà kó kú? Ní ìgbà tí wọ́n bully lórí social media, ó ló fẹ́ lọ pokùnso, ó ló fẹ́ lọ parẹ́, àwọn èèyàn rally round ẹ. Then why do you have to bully people? Ó fi ipò wà òkè. Ṣé ó fi ipò wà òkè? Nígbà tó orí social media yìí láwà, wọ́n bully ẹ, ó land hospital, àbí? Tá a bá gbọ́tàn agbá àrọ̀bánà àrọ̀bánà, wọ́n ṣe àwọn sọ fún wa náà. Gbogbo fídíò yẹn lọ send sí mi. Orí social media yìí láwà bá tẹ̀ wà wí ẹ̀, but wọ́n ní ó lọ, wọ́n ní ó land sí hospital. But how can you sit down and start bullying other people nígbà tí irú nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí wọ́n rí, tí wọ́n mọ bó ṣe feel? Nǹkan tó wà náà èmi ni pé o jókòó, o wá ń rẹ́rìn tó máa ní pé kí wọ́n mi sẹ́ni tó lé a máa gbàdúrà kí n kú. So nǹkan tó ń ṣe yẹn make sense lójú tiẹ̀, torí pé irú ẹ̀gbọ́n Wùnmí yẹn kò ní action. Sister, kí ló ń pè é? Ẹjọ́, kí lórúkọ àǹtí tó ẹ̀gbọ́n Wùnmí? Ṣé ẹ lè ra ticket kẹ́ wá sí Ireland ni àbí sí UK? Ẹ ra ticket náà, ẹ wá sí UK, kó jẹ́ cleaning lẹ́ ṣe ń bẹ̀ ní Amẹ́ríkà yín. Get, if you don't have the money, let us find a way to contribute money for you. Come down, land. So ẹ bá land, máa dúró tí àjọ máa dúró báyìí, máa ṣe fídíò wa ríra face to face. Ẹ land, kẹ́yìn mọ̀ pé yes, ẹ máa stand as one of the five. Ẹ máa stand fún Wùnmí. At least wọ́n bá béèrè relationship yẹn, yín máa lè sọ pọ̀ mọ́ ìyá yín ni. Come from America. Enough is enough. If you don't have the money, please, you have the money, get a ticket, come down. Ẹ wá. Ìjọ tí bá máa wá, máa wá pàjájọ, máa ríra báyìí. Let us see, let us, ẹ jẹ́ ká pàdé, a ṣe fídíò. Nǹkan tí anybody bá fẹ́ ṣe, kó ṣe. Èmi gbójú tèmi síta ni mò ń sọ̀rọ̀ yìí o. Kò ṣe pé mò ń fọ́n bù, kì í ṣe pé mo wà lábẹ́ carpet. Tí ẹ bá ti ń bọ̀, ẹ sọ fún wa pé ẹ ń bọ̀, ẹ jẹ́ ká pàdé. Gbogbo bí tẹ́ bá máa lọ, màá mú yín lọ bẹ̀. I will stand with you. I will take you everywhere you need to go. Come over. Staying in America, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ṣe ṣòfun rí, ó dẹ̀ bully yín náà. Ẹ máa bọ̀, ẹ ra ticket kẹ́ wá náà. Kò sí nǹkan tó take yín. If you don't have the money, let people contribute the money for you. Just come over. Ẹ wá lò 1 week, 2 weeks, ẹ wá jókòó pa, ẹ gbọ́lidé, ẹ wá jókòó pa sínú sí Manchester. Come straight. Tẹ́ bá dé Heathrow, kẹ́ ẹ wá sí Manchester. Tó bá pé Heathrow ni, mo lè pàdé ní Heathrow, kájọ dé Manchester. Ọlọ́run, tẹ́ bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ wá. I will meet you up ní Heathrow yẹn. Màá pàdé ní Heathrow, bó jẹ́ Heathrow, bó jẹ́ Gatwick, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, màá pàdé yín. We come to Manchester together. Gbogbo ibi tó bá yẹ kẹ́ ẹ lọ, I will put you through. Gbogbo Manchester yẹn ni mo mọ̀. Gbogbo Manchester yẹn ni mo mọ̀. Nonsense. Ẹ yé jókòó, kẹ́ yé jẹ́ káwọn kan máa bully yín. Nǹkan tó lè ṣe níbi tó ń gbé kọ́ máa ṣe fẹ́yìn. Ẹ yé jókòó. You need to stand up. Stand up. Ẹ dìde. Tẹ bá dìde, tóun náà, òun náà àfi eléyìí kọ́gbẹ́. Dìde, stand up. Tó bá di lọ́la, kó bú mi o. Gbogbo èbú tó ṣe bú yẹn kò tí ì sí ọ̀rọ̀ ńbẹ. Wá bọ́ta, come and do proper show for me and mention my name. O gbọ́, wá ṣe proper show fún mi. Nonsense. Mo máa ṣorí burúkú lórí social media. Ẹ lọ́kọ́ lé o, lọ́kọ́ ò ní kankan. Wàá kọ́ jókòó sórí social media, wàá gbọ́yànjọ. Gbogbo èèyàn tó ń kójọ yẹn, ta lórí ẹ? Nobody. Ó ń wò pé bí yàrá àwọn fans Mohbad kí wọ́n máa pè é, because there's nothing, there's no point.
There's no reason why you have to go and buy aṣọ. Ẹ wò mí, ó dìde lẹ́ẹ̀mẹwàá kán lè rí nǹkan tó wọ̀. Ẹ wò mí o, jẹ́ dìde ná, jẹ́ dìde ná. What is the meaning of that? Gbogbo yẹn aṣọ kọ́ lè yàn. Àwọn èèyàn onídàá ti wọṣọ. Tó bá wọ T-shirt, àwọn èèyàn á pè ẹ́. Ẹni tó bá ti.
Tó ṣe yẹn.
Wà ní.